I'll make cupcakes and go and sell to the other students.
Decorating cake is an artistic thing, and art is dynamic.
Join us on Baker's World every Thursday on the network service of the NTA. Baker's World, celebrating creativity. Don't miss it.
Ubongo is a Swahili word and the meaning of it is brain. You use it to find solutions to whatever life throws your way. If you're in a tough situation, don't give up, don't you complain. It's okay, you find a way, just use your brain. Tumia ubongo, just use your ubongo. Ubongo kids, Ubongo kids, Ubongo kids, Ubongo kids. Tumia ubongo, just use your ubongo. Ubongo kids, Ubongo kids, Ubongo kids, Ubongo kids.
Non-stick pans. Hurry now and register. For inquiries, call the NTA Marketing Manager on 08160087357 or Duayo on 0805 111 3510.
Teens Can Cook Foundation in conjunction with Nigerian Television Authority, NTA, coming to life in January. Register yourself. Don't miss out.
Teens Can Cook, uncovering the prominent chef in you.
NTA 10, Station for Excellence.
Lóyin ládùn, lóyin ládùn, lóyin ládùn, ètò tó gbajúmọ̀. Lóyin ládùn, lóyin ládùn, lóyin ládùn, ètò tó gbajúmọ̀. Abala rẹ̀ rárá mẹ́ níbẹ̀ o. Ẹ máa wò. Abala ìṣara lóge kọ́ o. Abala kí ló ṣẹlẹ̀ nígboro? Kí ló ṣẹlẹ̀ ní gbogbo Èkó? Òwe Yorùbá kọ́ tó bẹ níbẹ̀ o. Ètò lórí ìlera wa o. Ọlọ́wọ́ síbí ṣọkọyọkọtọ. Oríṣiríṣi àlejò pàtàkì ló wà. Lóyin ládùn, lóyin ládùn, ètò tó gbajúmọ̀.
Tó ọpẹ́ pàtàkì fún Ọlọ́run ọba, ọba tó fún gbogbo wa ní oore ọ̀fẹ́, tó fún wa ní àǹfààní tí a fi ń fọhùn, tí a fi sùn, tí a tún jí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, tó wá mú wa pàdé lórí ètò Lóyin Ládùn ti ọjọ́ tòní. A dúpẹ́ fún Ọlọ́run ọba. A wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé, tí ẹ darapọ̀, tí ẹ ń gbádùn ètò Lóyin Ládùn, tí ẹ ń bá wa ń ṣe ètò ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
A dúpẹ́ lọ́wọ́ yín. A kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Olóyin Ládùn ti ọjọ́ tòní. Èní ní June 12. Mọ̀ pé tá a bá ti sọ June 12, gbogbo wa ló máa rí ìbẹ́ pé June 12 ọjọ́ pàtàkì ni ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó jẹ́ àyájọ́ ọjọ́ tí à ń rántí ìjọba tiwantiwa ti àwa ara wa ní orílẹ̀-èdè yìí. Ẹ rí i pé àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, òun náà ló máa ń fa àwọn àyájọ́ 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 wọ̀nyí. Tó bá ṣe díẹ̀ sí lórí ètò, à á sọ díẹ̀ fún wa nípa June 12, ìdí pàtàkì tí ó fi yẹ kí a máa ṣe ìjọba àwa ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà, níbo la ti ń bọ̀, níbo la dé dúró. Tó lórí ètò tòní, a ní àlejò pàtàkì. Àlejò wa bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe Yorùbá ṣá pé ètò Olóyin Ládùn, ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá ti ń bá wa bọ̀, ẹ rí i pé kì í ṣe fún àwa tí à ń sọ Yorùbá nìkan. Ètò Olóyin Ládùn, ẹ rí i pé àwọn Haúsá wọ́n máa ń wá sórí ètò yìí, àwọn èèyàn wa ní àwọn Ìgbò àwọn náà wọ́n máa ń wá. Ní ti tòní, àlejò wa wọn ní lè sọ Yorùbá, ṣùgbọ́n Akeem wà níbí o, á túmọ̀ ẹ̀ fún wa gbogbo nǹkan tó bá ti sọ fún wa ní èdè òyìnbó. À ń kí gbogbo wa. Yes Ajas òun náà ti wà ní ìkàlẹ̀. Gbogbo àwọn nǹkan tí a máa mú wá fún wa lónìí, ẹ bá wa sọ fún àwọn tó kù pé consumer the television wọn. Ẹ̀yin tẹ́ bá wà lórí Star Times, ẹ wà lórí channel 103. Ẹ lè darapọ̀ pẹ̀lú wa, ẹ bá wa dọ̀rẹ́ ní Facebook Lóyin Ládùn àti Lóyin Ládùn pẹ̀lú lórí YouTube LOYINLADUN TV. Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Àdúpẹ́ fọlọ́run, àgọ́ ní fẹlẹ́dùmarè. Àwa kí gbogbo ọmọ Nàìjíríà rí pé ẹ kú oríire o. A kú oríire tá a ti ń bàbọ̀ láti 1999 títí di ọjọ́ tòní tí ò dẹ̀ dàrú. Òun la fi ń ṣe pé àyájọ́ ọjọ́ ìjọba àwarawa. Kí ló fà á tó fi jẹ́ June 12 ni? Tó bá tásìkò, ó di dandan kẹ́ ẹ̀ mú un pẹ́. Tó ẹ̀yẹ̀ yẹn wá nínú ilé, wọ́n ní yìí ní kẹ́ni kí ó lè ṣèmí. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó náwó sí wa lórí ètò Lóyin Ládùn. Àdúpẹ́ lọ́wọ́ Checkers Custard, Checkers Custard, custard alámúgbádùn látọwọ́ Checkers African Limited tí wọ́n wà ní 371 Agege Motor Road, Challenge ní Mushin. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà ni àwọn àdúpẹ́ lọ́wọ́ Friskati, Friskati tíì nì tó ń pa gbogbo àrùn, tó ń pa àrùn lóríṣiríṣi nínú ara. Bá a ṣe ní ti obìnrin, bẹ́ẹ̀ náà ni a ní ti ọkùnrin, àní tó ń wò tán ṣúgà, bákan náà ní tó ń wo ẹ̀jẹ̀ ríru ló wà ní Friskati. Friskati, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Indomie, Indomie noodles, ẹ̀yin náà ẹ ò gbẹ́yìn lórí ètò Lóyin Ládùn, ẹni kó máa dùn lọ, kó máa lóyin. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àdúpẹ́ lọ́wọ́ ìyá wa Faith Oge, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Radiant Favour Services. Ẹ̀yin náà ẹ ṣé o, tẹ́ fún wa ní umbrella àti àwọn fìlà pẹ̀lú aṣọ tó jìngìrì, ìyẹn aṣọ t-shirt. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn àdúpẹ́ lọ́wọ́ ìyá wa Alájà Nurat Ọláìdé Elias, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Bimdot Nigeria Enterprises, níbi tí àwọn aṣọ tó yọrantí tí wọ́n ti ń tà. Àwọn wà ní shop 21, number 52 Martin Street ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́. Ẹ ṣé, iná ò ní tọ́wọ́ yín. Ẹ̀yin tó kù, ìpolówó yín àti àwọn ẹ̀bùn lóríṣiríṣi ẹ kó wà, á máa dárúkọ yín, á sì máa ṣèpolówó yín. Ẹ wá rí i pé oyin àtàdùn ó di dandan kó wọnú okòwò yín.
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan kí oyin àti adùn kí ó wọnú okòwò yín tí ẹ bá ti bá wa dòwò pọ̀ lórí ètò Lóyin Ládùn. Ní báyìí, ẹ̀rẹ́ mo sọ fún wa, mo ní èní jẹ́ ọjọ́ àyájọ́ tí à ń ṣe ti ìjọba àwa tiwantiwa. Màmá New Naija wọ́n máa bá wa dá ṣètò láàárọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ gbórí Màmá New Naija.
O great people of Nigeria, let us arise in harmony to take Nigeria to the greatest expectation of God. Nigeria will remain in peace. One Nigeria forever.
Let us believe God for Nigeria. Let us believe God for Nigeria. Let us leave Nigeria in the hands of the Lord. He knows what he will do to make Nigeria work. Oh, he knows what he will do, oh, to make Nigeria great. Oh. Let us believe God for Nigeria. Let us believe God for Nigeria. Let us leave Nigeria in the hands of the
Yeah. Ẹ káàbọ̀ padà sórí ètò Lóyin Ládùn. If you are just joining us, yeah, we're just starting the program. As I've told you earlier that we have a special guest today on the program. And before I introduce my guest, I would like you to know a few things about him, though he's going to do more of introduction later. Professor Christopher Imumolen is an amazing personality. He is one in a million, a man with a large heart and has the prosperity and development of people as a personal mission. He had a humble beginning and hailed from a very humble background, losing his father at a very tender age. After the demise of his father, things turned sour for his family as they struggled to survive the immeasurable hardship feeding from hand to mouth. He made up his mind not to remain in that state as he was determined to change their situation and also put a smile in other people's faces. Professor Christopher Imumolen is currently vying for the position of the President of the Federal Republic of Nigeria in year 2023, with a mission to change the narrative of governance in Nigeria. Wow, my people, with this, I will introduce to you my guest, Professor Christopher Imumolen, the Accord Party presidential candidate.
Bẹ́ẹ̀ ni,
You are welcome to Lóyin Ládùn.
you are welcome, sir.
Thank you. Thank you for having me. Ẹ ṣé gan.
Thank you. That's what I want to say, because you need to greet, in Nigeria, we have like three major languages.
Major language.
Yes.
And this program, that's what we deal with. Deal English, we all we welcome on the program. So I'm so happy, as you say, Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
So you greet our people, Ẹ káàárọ̀ àtò.
Ẹ káàárọ̀, mo dúpẹ́, I'm in your program, I'm so happy. And I want to believe that today's section will be a wonderful section.
Yeah.
Today is independent, as in our Democracy Day. I want to believe that the freedom of Nigeria is here.
Yeah. Okay.
And inú wa dùn púpọ̀, at least bá ti wà ní program báyìí.
In fact, inú mi tẹ̀ dùn.
You know that a lè máa sọ̀rọ̀ nípa Nàìjíríà bí ètò Nàìjíríà máa ṣe dá.
Bó ṣe máa dáa.
Yes, ẹ ṣé.
Oh, may God bless you. You see, I told you he's an amazing person. So you are going to enjoy today's one. Ẹ máa gbádùn wọn. Bọ́n ṣe ń sọ òyìnbó fún yín, wọ́n á sọ Yorùbá fún yín.
Wọ́n á tún sọ Yorùbá.
Ẹ̀hẹ́n, ìyẹn gan ni pé wọ́n balance.
Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ta kókó,
Balance diet la fẹ́ jẹ. Balance diet la fẹ́ jẹ láàárọ̀ yìí. Eléyìí tó wá fẹ́ lójú pọ̀ Akeem wà bíbá.
àtú
Ẹ̀hẹ́n, you are welcome to the program. You help me greet your people, our people at home. You have greeted them in Yoruba. You can greet them in English too.
Okay, so thank you, Nigerians, for watching this wonderful program. Thank you for having me this morning talk to you at home. I've come in peace and to share, talk together, to discuss how we can become a better citizen of this great country and how we can contribute our part while we are here. Again, thank you, and we believe we are going to have a good section together. Thank you.
Okay, thank you very much. And we also congratulate you for your emerge as the candidate for Accord Party for the presidential. Now, I just want people to know, I've told them a few things about you. Now let them know you better. Just brief introduction about yourself.
Okay, I'm Professor Christopher Imumolen. I'm a young professor, and I grew up in, I was born in and bred in Mushin in Lagos.
Wow!
So,
Mushin!
àbájọ.
Àwọn tí Mushin nìyẹn o.
Okay, àwọn èèyàn mi.
though I'm from Edo State, my parents are from Edo State, and like you have heard from what I've been read, I struggled because I lost my father.
Yeah.
You know, when you lose a breadwinner of a family, it can be very difficult, especially when you are from a polygamous home. So I lost my father at the age of 12, and life became very difficult for myself and my siblings, my family. But for another 20 years, we were living from hand to mouth, and I was able to see myself through school, through the help of my people around and my family, and God.
But I was determined while I was in school that I want to make an impact in life. I want to do what is positive, and I believe that you can do what is legitimate and make it. So when I finished school, we started our businesses here and there. And today, God has been so helpful. God has been blessing us. I'm the first African to own three universities in the world.
Three universities.
Hmm?
Yes.
Wow.
In the world.
Yes, I'm the first African. I'm the only African whose name is on the World Book of Greatness in UK.
Wow.
I'm a board member. I'm the only black man who is a board member to ASIC in UK. ASIC is like the NUC in Nigeria, Accreditation Service for International Colleges and University in UK. I've worked as
Anyone in Nigeria? University.
I have a college in Nigeria.
Okay.
It's called JPTS Institute of Science and Management.
Okay.
It's a private college that has over 120,000 members, students.
Wow. Wow.
It's cut across all Nigerians with over 200 study centers in all the states in Nigeria. This we have built for the past 16 years because I personally believe so much in education. You know, I have 2 PhDs and 3 master's degrees. And because of the quest to learn, I want to learn, I want to know more. Because if the secret of our life is in a book, then we have to read that book to know the secret. Someone said that if you put a secret in a book for a black man, then you believe that that secret will forever become a secret. Because black men do not want to read. But I'm against that. Black men like to read. Black men are reading all over the world. Our professors, best professors all over the world are black men. Even some of the scientists that we celebrate, those brains behind them were black men. It's just that they were not properly profiled. So black men, we need to start profiling ourselves, start having documentary to speak about what we have done, using media to push what we have done. So I'm also the founder of Unique Foundation. It's an NGO in Nigeria that is geared towards supporting women, vulnerables, and people, youth in society. We've been doing that for the past 2015 towards to see how we can be part of those that are looking at reducing hardship in Nigeria. We've given scholarship to a lot of Nigerians. My name is, just Google the name and see what we have done. I'm also the only Nigerian who has given scholarship to 500,000 Nigerians.
500,000.
Yes, all my schools are on scholarship.
Really?
Yes, you know, I know you are going to ask me a lot of questions, so I don't want to start saying everything before your question comes on me.
Okay. Yeah. Because in fact, you know, I'm just following you.
Wọ́n tiẹ̀ ẹ̀yin fún àǹfààní ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ gbọ́ òyìnbó, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ nípa ara wọn. Ọmọ àtàpàtà dìde ni wọ́n. Kódà nígbà tó pọ̀dún 12 ni bàbá wọn ti fàyè sílẹ̀. Láti ibẹ̀ ni wọ́n ti wá ń làkàkà wípé àwọn gbọ́dọ̀ jẹ́ èèyàn. Wọ́n wá di èèyàn, wọ́n doníṣòwò pàtàkì ní ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n ti dá léèwé sílẹ̀ ní gbogbo àgbáyé. Kódà iléèwé mẹ́ta làwọn nìkan ṣoṣo náà ti dá sílẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe ẹ̀tọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé. Orúkọ wọn gan pàápàá gbòógì ní nílẹ̀ òkun, ní ìlú òyìnbó lọ́hùn, pàápàá jùlọ ní United Kingdom, England. Bákan náà ni wọ́n wá sọ fún wa wípé àwọn ti kẹ́kọ̀ọ́ gboyè dókítà bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó wá kúkú di ọ̀mọ̀wé pàtàkì.
Oga.
Wọ́n láwọn ní nǹkan táwọn ní lọ́kàn táwọn fẹ́ẹ́ fi díje láti jẹ ààrẹ.
Yeah. Prof, tí a bá wò tó sọ Yorùbá nìyẹn o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ pé wọ́n ń ṣe òṣèlú yìí tẹ́lẹ̀, ẹlòmíì á bẹ̀rẹ̀ látòrí bóyá councillor, chairman, House of Assembly, House of Rep, senator, kó tó wá lóun fẹ́ di president. But ẹ̀yin, ó dà pé presidential yìí ni the first kìíní tí ẹ máa fẹ́ lọ fún. So what inspired you to take that bold step to become the president of Nigeria?
Ẹ jọ̀ọ́, ẹ máa accommodate Yorùbá mi kò jiná dáadáa, ṣùgbọ́n màá sọ díẹ̀ díẹ̀, màá sọ díẹ̀ díẹ̀.
Yeah, no problem. No, àwọn èèyàn ń bá lọ, àwọn èèyàn ń bá lọ, wọ́n ń bá lọ.
So mo fẹ́ sọ Yorùbá, but ó lè máa clear.
Ẹ sọ ní Yorùbá. Yes, no problem.
But number one, reason mo fi ní pé mo fẹ́ lọ fún president first is because tá bá wo àwọn tó tún Nàìjíríà ṣe, àwọn tó fight fún òmìnira, independent wa, most of them, they were young.
Bẹ́ẹ̀ni. Yeah.
They were at the age of 20s and 30s.
Those that transformed Nigeria, even as head of state, Gowon was a bachelor when he was head of state. He married as an head of state. IBB, all the bridges, they were young, 30-something years when they were head of state.
Yeah.
Yes, our Baba had to try. But the truth is that many of them, idea ti tán. Because once you are in a place for so long, even if you have a company and you run the company for 20 years, you will be running out of ideas. So kò ṣe wọ́n ti try. Gbogbo wọn láti gbogbo wọn. I'm not here. The kind of campaign I want to go through is positive campaign. It's not to start saying, wọ́n try, wọ́n gbìyànjú, ṣùgbọ́n I need the young youth, young Nigeria. And for me, I'm already at the apex of my career. I've achieved what many Nigerians have not achieved. Glory to God. If I'm at the apex of my career, then if I'm switching to support Nigeria, I must switch to the apex of that career.
Okay.
That is it. I am celebrated all over the world. All over. I'm a universal celebrity. I cannot come to Nigeria. I have what it takes to transform this country. So now, that is one. Number two, Nigerians are clamoring for new face. You know, say, I need the one, I need the one, because, and this is a new face. Now Nigerians are saying, why is a new face coming? No, it's somebody that is outside politics that will come into Nigerian politics and change the whole game. Yes, because one, maybe again, this is a national TV, so that is one of the reasons too.
Okay.
So one is because young youthfulness is dynamism, especially youthfulness with progressiveness. When you have progressed in your personal endeavor, go and check what we have done in our NGO. I have been a leader from my childhood, trying to see how I can solve, how I can help people. In 2019, we roll out an empowerment program for Nigeria. And the empowerment program, we're supposed to empower 4,000 people. Over 4 million people applied. So we set out funds between 200,000 to 2 million. And we started helping Nigerians. We didn't put those things online because I was not thinking as at then that I was going to go into politics. I was only doing it in my mind. But situations in Nigeria didn't see. Everybody that believes or know that you can help should come out and do something. It might not be presidency. As you're watching me, maybe it might be senator, it might be House of Rep. Let us all come out. This is our country. We do not have any other country. And one láti tàwa fix country wa fún wa. Àwa la máa fọwọ́ ra fi fix. So let us join these ones that have tried to build Nigeria to the place we desire.
Ẹ̀yin èèyàn wa nínú ilé, nígbà tí wọ́n bi wọ́n yí pé kí lẹ rí tẹ́ fi fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ṣàlàyé lẹ́kùn. Wọ́n ní tá a bá wo gbogbo àwọn tó ti ń tún Nàìjíríà ṣe bọ̀, ọ̀dọ́ ni wọ́n. Àwọn tó gba òmìnira fún Nàìjíríà, ọ̀dọ́ ni wọ́n. Tá a bá fún àpẹẹrẹ, tí a bá wo bàbá wa tó ti ṣe ààrẹ rí ní Nàìjíríà, bàbá wa Gowon, kódà wọn ò níyàwó nígbà tí wọ́n ṣe ààrẹ. Tá a bá wo bàbá wa Ibrahim Gbàdámọ́sí Babangida, àwọn kan pàápàá ọ̀dọ́ náà wà tó fi tún Nàìjíríà ṣe. Wọ́n wá bẹ gbogbo àwọn ọ̀dọ́ pé káwọn náà jáde níbikíbi tó bá wà, ẹ jáde. Kò pọn dandan kẹ́ ẹ ní ẹ fẹ́ di ààrẹ, ẹ lè wá gẹ́gẹ́ bí sẹ́nítọ̀, ẹ lè wá gẹ́gẹ́ bí House of Rep, ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe nǹkan fún Nàìjíríà.
So, yeah, tó bá yẹ pé ẹ ṣẹ̀ darapọ̀ pẹ̀lú wa lórí ètò LOYINLADUN láwa. If you are just joining us, the program is still LOYINLADUN. And don't forget, you can join us on YouTube, LOYINLADUN TV, and on Facebook, LOYINLADUN.
Yeah, sir, if you look at Nigeria, we have a lot of challenges. I won't call it crisis. You know, if you call it crisis, we know definitely these challenges will come and go with someone like you vying for the presidential post. If you look at education sector, economic, and the infrastructure security, if you become the president of Federal Republic of Nigeria, how are you going to tackle this?
Let's take it one after the other. Ẹ ká kọ́kọ́ mú ti education, because at least
Education.
I'm an academia. So, number one, personally, I said I've given over 500,000 Nigerian scholarship. If a man can do that with his personal fund, do you think people will still pay for education when I become president?
from primary school.
I'm telling you, because we have what it takes and we can do it. Okay, let me give you an example of what I've done again. Because I don't just want to vie for this seat by giving promise. I've already started taking steps to solving the problem in my own way.
Nigerian students, let's look at ASUU problem and federal government. Nigerian students have been at home for more than 5 months now because ASUU don't want to shift ground, federal government don't want to shift ground.
Yes.
And for me, one of the things I'm going to do is to have a team of those that have value for every sector they would them govern. We need people who have value. Value me, I want to need value.
Tó ń tọkàntọkàn
Yes, because normally, if you have value for a team, you will shift ground. For example, God forbid, pé àwọn armed robber wọ ilé onílé, ó wá gbébọn sọ̀rọ̀ ọmọ ní pé, ah, tó bá fún mi lówó, máa pa ọmọ ẹ̀. Because you value the life of your son. Tó bá ní owó yẹn wá sáré fún.
jẹ́ lógún.
That is value. If you value something, you will release everything to save that thing. Problem that ní Nàìjíríà ni pé most of àwọn tó wà ní affairs, gbọ̀n mí inú wọn, wọn ò ní value. Títara wọn lọ ń wá. You understand me? Báwo ni student máa ṣe wà nílé 5 months? Ẹ mọ̀, do we know the impact, economic impact of that in the next 5 years? These are our leaders, people that are supposed to be competing with other countries of the world. Ẹ tí wọ́n mọ́lé, ẹ ní plan. So what I have done is this. Personally, one of our partner schools, we opened the online portal for all Nigerian students at home to go there and study for free. Yes, I've opened a scholarship line for all Nigerian students that is at home because of ASUU strike. They don't need to be at home. So while they're at home, they can pick their phone and they can having access to international study for free. That is, we waived over $16,000 for each of them free. That is, go online, because one of the things we are going to do, we understand education. We have set it up globally. We know how to.
Sir, sorry, sir. That online, kindly tell them the site.
Yes, what they will do is to just send yes on WhatsApp. If you want to have access to the scholarship, Nigerian student in University or Polytechnic that you are at home and you don't want to stay home, your parents, they are complaining, even if you are a parent, just tell your child, it's free from Professor Chris. Just test, is as in send yes on WhatsApp to 081 327 333 78. Just send WhatsApp, not text message, WhatsApp 081 327 333 78.
Call it again. 081.
Yes, on WhatsApp.
Okay.
Once you send yes on WhatsApp, you will receive the message of what to do. It's free. Immediately you receive it, you register, you will get your admission for free. You will start, you can even start from where you stop in Nigerian school. You see? Some people are calling. I said, don't call, just send WhatsApp.
Anyway, okay.
Yes, to that line. Yes.
If you want to call us on this program, you want to speak to Professor Christopher Imumolen, the Accord Party presidential candidate. Call our number. You know it already.
That is 0703322, sorry, 07033727296, 07033727296.
070 727296.
So you can call
Call. Professor is here to answer you.
One side.
live and direct.
So what I'm saying, so my campaign is not the campaign of promise.
Thank you. Yeah.
My campaign is talk and do, even before I become a president.
Yeah. Okay.
Yes. If you mention every sector now, I will tell you what we are already doing to solving the problem.
So, okay. Yeah. So let's go to, is somebody on the line?
Then on economy.
No.
Hello?
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Yeah.
Good morning.
Good morning, good morning.
Yeah, where are you calling from? Your name?
Yes, I'm calling from Lagos Island.
Okay, your name.
Yes, my name is Kehinde.
Okay, Prof is listening.
Yes, yes, we are enjoying your program.
Ask, yeah. Thank you very
Thank you.
Yes, concerning the presidential land that is there.
much. Yeah.
So, I want us to give us more brief concerning what you can offer the youth.
Okay. Okay, thank you.
The program you have for the youth. I want you to tell us more about the program you have for the youth.
For the youth. For the youth.
Youth.
Okay, sir.
Okay. Yeah.
For the youth, what do you have for them?
One.
So that we now go back to how you tackle economic.
Yes, yes.
No.
The youths of Nigeria are
Just listen, you can cut it.
the youth of Nigeria Are one of the most dynamic human beings on earth.
Okay.
Forward-thinking, creative. The only challenge the youth of Nigeria has is that they are not properly motivated. There is no program for them by government actively. So I have a lot of programs in terms of supporting youth empowerment program, in terms of talent discovery program, in terms of ensure that youth are also engaged in national development. In terms of, because if you look at the education now, youths are largely involved in studying. If you look at ICT, for example, now, youths are largely involved in it. There are so much youth. We have over 40 million Nigerians who are underemployed or unemployed in Nigeria.
Okay.
We must begin to create active economy, making Nigeria a productive economy rather than a consuming economy. Everybody talk about this. But for us, we're already doing it. Let me give you an example. I have already, every year, before now, for over 5 years, I've been doing Professor Chris Innovative Award to give Nigerian youth 10 million per annum, 10 million naira. Those that have innovation, those that have creativity. And I've seen many young persons who has built, and what's it called, media houses. Like, I've been doing this for the past 5 years.
You read it.
Yes, I said the business empowerment program we've been doing, that we gave over 4,000. Many of the people that got it were youth and women privately.
Check.
So one, we're going to fix electricity, because electricity by itself is a major factor to economic development.
Okay.
Today, electricity and power generation is a monopolistic business venture. You do not monopolize a factor or a sector that will bet national development. We are going to liberalize the operationability of the power sector.
Okay.
And we are going to do that scientifically. We are going to do that carefully by working with those who have already invested, who have invested in that sector.
Hello?
Hello.
Okay.
Hello, good afternoon, morning.
Good morning.
Good morning. Welcome to LOYINLADUN.
Yeah, this is Ola calling from Ikorodu.
Okay.
Okay, you are welcome. What do you want to, what do you have for the prof?
Yes, please, I want to ask Professor Christopher, what exactly, if he's been given a privilege to become a president of this nation, in terms of security, what are the aspects that is going to touch in terms of security? Because now we have a problem of security in this country.
Okay. Thank you.
Thank you. Okay, let me quickly touch that also.
Thank you very much.
Yeah.
Hello?
Yes.
Yes, just listen.
Yeah. He has heard you.
He is going to answer you now.
He's going to answer you.
So we are going. Let me talk about security. No country can develop without peace and national unity.
Yeah.
One, the problem of Nigerian security is a multifaceted problem. One, it's as a result of economic hardship. Two, it's political. Three, is the body language of the leadership on top.
Okay.
As a leader, I'm a Nigerian president for all Nigeria. I'm a Nigerian president for both the Muslims, for both the Christians, for both South, North, every part of Nigeria. So there must be national integration. As a leader, I must be able to demonstrate it through true federalism to ensure that no part of the nation is agitated to say that we are not being carried along. I'm going to do all my best. I'll be a neutral leader, number one. Number two, hardship, economic hardship. Once there's economic hardship, it gives birth to national insecurity. We are going to make sure that we solve the economic hardship by ensuring that Nigerian youths, who are the major carrier of the crime, are encouraged and motivated. We are going to provide jobs through digitalization. We are going to ensure that we digitalize also the economy. It's not just about buying arms, killing your Nigerians, and no, we are going to do that. We are going to equip the military. We are going to motivate the military and the security apparatus. Do you know that in Nigeria, do you know what's happening to police and the military? Many of them are not. We blame them of corruption. But do you know that if you do not encourage and motivate your security men, they largely could work for the criminals. That is one thing about that is the law. See, for crime to come to be, desire must meet with opportunity.
Okay.
Someone who desires to commit a crime must have the opportunity to commit that crime. Would ensure that every opportunity to commit a crime is not there. By fixing everything that needs to be fixed to eliminate. You cannot stop a man who is thinking to commit a crime from thinking about it. But you can stop him from not doing it by ensuring that the opportunities are not there.
Yeah.
So crime cannot happen if the opportunity is taken out. We are going to invest sincerely and ensure that our investment in security Touch the ground. We'll digitalize. For example, how do we fight security? Even when Nigeria by itself do not have a satellite in space. The two satellites we have have expired. Because security must be fought through digital equipment. You must be able to survive. We don't only fight security by reacting to crime. We must also prevent it. For example, look at what happened in Owo.
Yeah.
You know that there would have been an intelligence of that strike before it happened. And if that intelligence had gotten to the right source, it would have been caught. We don't have the instrument to capture intelligence before crime.
Okay.
So these are things that must be put in place. It's beyond people coming here to speak. There are things that we're going to do that I'm not going to say here.
Action also.
You get reduction of economic hardship, encouraging the youth, ensuring that the economy start working. And again, we are going to introduce more activities to the life of Nigerian youth who are in the north. When our, oh, let me stop there. I think
In fact, ẹ tẹ̀ sọ gbogbo ẹ ní.
Wow. Well, it's like, I don't know. We need to bring Prof back on the program.
Yes.
It might not be now, but you need to come back because I'm sure that people at home, they're just enjoying this and so many other things.
In fact, they are enjoying so many of them still, they are still calling, but because of the time.
Yeah.
Ẹ̀yin èèyàn wa nínú ilé, bàbá mà
So look for, well, briefly, today is Democracy Day. Where are we in Nigeria? Are we there? Have we gotten there? We about democracy in the country?
You know, democracy is government for the people and by the people.
Yeah. By the people.
Let's look at it in Nigeria. Is our government for the people now?
Yeah.
Look at Nigerians are suffering. There's hardship in the land. There's no day, there's no security attack on our people. Since 2015, we have lost over 200,000 lives. You know, we have gone to a stage whereby even if 1 million Nigerians die tomorrow, no world leader will send condolence to Nigeria. Because we are now left to our fate. I think those who are currently in the arms of affair should think about this.
Okay.
We all one day will account for all our deeds on earth. Yes, and that is true. So let us reflect. I see today as a day to reflect on how Nigerians can become a better Nigeria, or on how Nigerians can be proud to become Nigeria, on how Nigerians can be more patriotic about being in Nigeria. Patriotism does not come with benefits. Nigeria must start benefiting as a Nigeria from Nigeria before we can have that patriotism that is desired of all Nigerians to have. So let's reflect on today. Today is June 12th, and it's acclaimed Democracy Day.
June 12.
We need more work to do to truly enjoy democracy.
Thank you very much. Ẹ̀yin ẹ̀yọ́ wa nínú ilé, àlejò wa Professor Christopher Eri, wọ́n ṣe sọ Yorùbá, wọ́n á sọ òyìnbó, torí wọ́n sọ fún wa pé Mushin ni wọ́n ti bí àwọn, Mushin làwọn gbé dàgbà. Ẹ lè gbé Mushin kẹ́ má gbọ́ Yorùbá, kẹ́ má lè sọ, àwọn gan ti di ọmọ Èkó. So a dúpẹ́ pé a pè yín pé ẹ wá. Thank you very much for honouring our invitation, and we thank you there at home being with us on this program. Mo ti sọ fún wa, mo ní tó bá sì yá, Prof sì máa tún padà wá, ó lè má jẹ́ ní kíákíá. Ṣé ẹ promise?
No, I'll be, yes.
ó di dandan.
Okay. Bí a ṣe mọ̀ pé èní ó jẹ́ June 12, Democracy Day, akúkú jáde náà, a fọ̀rọ̀ wá àwọn èèyàn wa lẹ́nu wò. Kódà ọba aláyé, ọba wa, ọba Aláńlẹ́gẹ̀ ti ìlú Ọ̀tà, àwọn náà sọ̀rọ̀ nípa democracy. Báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ ká lọ sókè lọ. Àmín.
Tẹ́rí pàtàkì June 12, so a mọ rírì ẹni wa tó yẹ kó bọ́ sí ẹ̀yìn àyè ńgbà kan tó dẹ̀ rí bó ṣe rí. So tí ó ṣe tí gbogbo ojúṣe yẹn tí ò sí wàhálà, tí ò sí dààmú, tí gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ọpẹ́ àfi ń dúpẹ́ pé irú ẹ̀ ní ká máa rí.
Àdúrà la máa ṣe pé irú yìí tí a rí kọjá ká má tún rírú ẹ̀ mọ́, so ká má tún rírú ẹ̀ mọ́, kí democracy yẹn ká kàn ṣe pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà. Àwa ṣàdúrà, àwọn eléégún, gbogbo ìṣẹ̀ṣe à ṣàdúrà fún wọn. So pé ok, àdúrà tá a máa ṣe ń bẹ̀ ni pé eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn. Irú yìí tá a rí kọjá àtún rírú ẹ̀ mọ́. Gbogbo ẹni tí ó bá máa tún ìlú ṣe, òun ni Olódùmarè àtàwọn irúnmọlẹ̀ kan bá yàn síbẹ̀. So kí ọlọ́tà wa pàápàá, kí ọlọ́tà wa ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, kò dá wa dá pẹ̀lú gbogbo nǹkan ló ń bá wa fi ṣe pẹ̀lú àléébù tá a fẹ́, ó dẹ̀ ń bá wa ṣe pẹ̀lú ayọ̀, pẹ̀lú towótowó, tọ́látọ́lá ló ń fi bá wa ṣe. So a ṣàdúrà fún ọlọ́tà lágbára Ọlọ́run, gbogbo ibi tó gbé máa lọ, a máa lọ, a máa bọ̀ rí, àjáde wọlé òní tọ́ sí ẹ̀. Ọkọ̀ tó ń fi gbé káàkiri wọn ò ní fà á kéyìí ọ̀nbẹ bọ́gà bá máṣọ̀ kan lẹ̀ àmú kan ni lágbára rúkú lágbára sà, a máa lọ rí, a máa bọ̀ rí. So kọ́kọ́ ò ní ṣàwọn ọmọlú.
Olóògbé Abíọ́lá, ó jẹ́ èèyàn kan tí ó lawọ́, ó dẹ̀ jẹ́ èèyàn kan tó fẹ́ràn ìlú Nàìjíríà, ó fẹ́ràn gbogbo àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà. Kò sọ pé èèyàn kan jẹ́ Haúsá, kò sọ pé èèyàn kan jẹ́ Ìgbò, kò sọ pé èèyàn kan jẹ́ Yorùbá kó tó ní òun máa ṣe nǹkan fún wọn. Tó bá ṣáà ti rí wọn, nǹkan tó bá rò pé òun lè ṣe fún wọn, á ṣe fún wọn láì wò pé Yorùbá ni ẹ́ o, Ìgbò ni ẹ́ o, Haúsá ni ẹ́ o. Pàápàá ó fẹ́ ìyàwó nílẹ̀ Ìgbò, ó fẹ́ Yorùbá náà. So èèyàn dáadáa ni, kọ́lọ́run kó dẹlẹ̀ fún. A dúpẹ́ lọ́wọ́ ìjọba yìí, ìjọba àpapọ̀ ni, pàápàá lọ́wọ́ president wa Ọ̀gágun Muhammadu Buhari tí wọ́n dá olóògbé wa lọ́lá. Pàápàá ká tiẹ̀ sọ pé ó tiẹ̀ ti dolóògbé, ṣùgbọ́n wọ́n sì rántí ẹ̀ pẹ̀lú oyè GCFR tó jẹ́ pé àwọn president nìkan ló máa ń fún. Ìyẹn dẹ̀ túmọ̀ pé ẹ má bínú, a gbà pé ìwọ ló yẹ kó jẹ president, wọ́n dẹ̀ ti fún ní oyè yẹn. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ tún ṣàdúrà fún MKO Abíọ́lá torí ẹ̀mí ẹ̀ ló fi di lóhun ló ń jẹ́ ká máa jẹ ìgbádùn democracy tá à ń jẹ lénìí. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú àwọn ẹbí ẹ̀, àwọn tó fi sílẹ̀, ìyàwó, ọmọ, Ọlọ́run á dúró tì wọ́n. Àìsífẹ́ láàrin wa náà ló fa gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí. Kàyéfì lélẹ̀, àrírí. Ó jẹ́ nǹkan tí ó tojú sú mi. Nítorí èyí, èmi á ní gbogbo wa nílẹ̀ Yorùbá ká fara mọ́ra. Gbogbo àwọn Ìgbò náà àtàwọn Haúsá náà kí gbogbo wa ká jọ fìfẹ́ bára wa lò. Tá a bá ń fi ìfẹ́ bára wa lò, irú eléyìí ò ní ṣẹlẹ̀. Pàápàá a lè sọ pé àwọn Haúsá gangan ló ń ṣe, a lè sọ pé àwọn Ìgbò gangan ló ń ṣe, a lè ní sọ pé àwọn Yorùbá náà ló ń ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn burúkú kan wà tí wọ́n máa ń fẹ́ take advantage àwọn nǹkan kéékèèké tó máa ń ṣẹlẹ̀ nílùú. Èmi mọ̀ pé àwọn Haúsá gangan tó nífẹ̀ẹ́ Nàìjíríà, wọn ò ní bá wọn ṣe irú nǹkan tí wọ́n ń ṣe tó ń pànìyàn kiri, tó ń jíyàn gbé kiri yẹn. Ṣùgbọ́n tí gbogbo wa bá fọwọ́pọ̀, ta sowọ́pọ̀, ta fira wa ṣẹyọ kan, ta bára wa sòótọ́, irú nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ìmọ̀ràn mi fún ìjọba òkè ni pé Láti tún jókòó ká tẹra wa nínú, ká fi òótọ́ bára wa lò, ká fi òótọ́ ṣe ìjọba. Pàápàá àwọn technology wà tá lè máa fi ṣe àwọn ìjọba tíjọba lè máa lò, irú drones kan gbé kán máa fi ṣe surveillance, irú camera kó wà láwọn strategic locations kiri. Pàápàá kó tún wá fún àwọn ọlọ́pàá, kán tún fún wọn ní àwọn equipment, irinṣẹ́ tó ń lò, àti mọ́tò tó dáa tó máa máa fi rìn kiri, tó máa máa fi patrol gbogbo àwọn ìlú. Eléyìí ṣe pàtàkì. Nítorí ẹ̀ mo fẹ́ bẹ ìjọba ní ọwọ́ ìjọba ní kíní wà kí wọ́n jọ kán bá wa ṣe, kán jẹ́ kọ́kàn wa balẹ̀ nínú.
Team MFM, while Kano Pillars are to entertain.
Congratulations, jubilations, celebration in our nation. Celebration méjì ni o. Democracy Day 23 years ago, àgbẹ̀ democracy uninterrupted. Àtúwá ṣe oríire kan lánàá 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 òde yìí. Gbogbo ẹ̀ máa jẹ́ kẹ́ ẹ gbọ́ tí a bá padà dé. Orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ríkì Àfọlábí ọmọ Àjàyí, ọmọ Olóńdó Èkìtẹ́ pè ní Yes Ajas, Yes Nigeria, Yes LOYINLADUN, Yes eré ìdárayá. Ẹ ká tó continue, ẹ jẹ́ ká lọ mu Checkers custard. Checkers yẹn gangan ló máa lóge. Checkers custard.
Checkers custard, the custard wey smooth. To make am no hard, e dey easy and you fit take am anytime. E dey blend well with akara, moi moi, okpa, masa, beans and plenty other food. Make you go for correct custard wey dey nourish body and im taste dey sweet belle. Better custard for everybody for the family. Checkers. Na correct custard.
Yeah, ẹ káàbọ̀ padà. Checkers, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀rẹ̀ flavour tó ṣìṣ ló wà o, bó jẹ́ pé strawberry ni, bó jẹ́ 3 in 1, 4 in 1, yẹn chocolate wà ní 4 in 1 yẹn, àjẹpá ńlá ni, kíákíá rẹ̀ ó dẹ̀ dùn prepare. Checkers custard, up Checkers, yes Checkers. Nílé agodo bí Yusuf Jamiu ó tún wà nílé agodo, wọ́n wá gba ẹ̀bùn ẹ̀. Ṣùgbọ́n àyẹ̀ká kọ́kọ́ fún yín ìròyìn ráńpẹ́ díẹ̀ ní agbo eré ìdárayá. Super Eagles wa àna Sierra Leone níjẹta, agbẹ̀san 2-1, ayò 2-1. Àwọn ọlọ́kọ́ score o, kó bá wọlé ní MK Abiola Stadium ní Abuja. Torí iṣẹ́ rántí níjọ́ sí ní Benin àti score àti gbáyò mẹ́rin wọlé pẹ̀lú ẹyọ kan 4-1, wọ́n lè ṣe 4-2, 4-3, 4-4. Wọ́n tún wọ́n bẹ̀rẹ̀ sí fọ́nnu pé Eagles kí wọ́n fẹ́ ṣe Nàìjíríà ṣe kankan, ṣùgbọ́n àná wọn o. Èyí tá a ṣe yìí ni fún AFCON 2023 ti ife adúláwọ̀ àwọn èèyàn dúdú ti Áfíríkà ti ọdún tó ń bọ̀. Ní ọ̀la, Sao Tome and Principe là ń lọ bá gbó. Wọ́n ti débẹ̀ báyìí, Super Eagles ti dé sí Morocco báyìí, wọ́n dé síbẹ̀ lánàá, láti máa jà ní láti máa gba láti máa figagbága ní ọ̀la. Super Eagles, ṣé Super Eagles máa mú ìyá ayọ̀ yìí lọ́la àbí kò ní win? Ìyẹn máa fi pè létà, kì í ṣe é sin o àti pè báyìí o, ẹ má bínú. Match yẹn, àwọn kan máa gbẹ̀bùn lẹ́ni torí match yẹn, àwọn tó bá wò ó ní o, torí àwọn ìbéèrè kan àbí méjì wà tí máa béèrè lórí ẹ̀. Tó o bá wò ó, tó bá ti gba ìbéèrè yẹn, Checkers custard, wọ́n ní kí fún ní Checkers ké ká máa mú lọ, ó fún wa lókun. Peseiro akọ́nìmọ̀gbá wa tuntun ọ̀ṣàrà, ó ní nígbà ní àsìkò tòun o, òun ò fẹ́ kí agbábọ́ọ̀lù kan kó fi yẹrí sétí, kó fi ríǹgì sọ́wọ́, àbí kó fi chain sọ́rùn, àbí kó fi so chain márùn. Òun ò fẹ́ ní mẹ́ta ẹni kó wá jẹ́ irin, òun ò fẹ́ rárá ní àsìkò tòun yìí o. Ṣé pé ẹ fún un láàyè Mexico náà lóòótọ́, Ecuador náà lóòótọ́ ní ọ̀rẹ́jọ̀rẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe díẹ̀ díẹ̀. AFCON yìí o làgbọ́dọ̀ qualify òun àgbẹ̀ láti bẹ̀ ká fún un ní àyè sí i. Ọmọ wa kan obìnrin tó ń gbá bọ́ọ̀lù náà Dozie, ó lóun wọ́kọ̀ o. Ẹ̀yìn bá ṣẹlẹ̀ abe tó wà ló tó wá ọdún àwọn tó ń wọ́kọ̀ o, Yusuf tó wọ́kọ̀ Ẹni tó wá ìyàwó jàre, Nnadozie wa ń gbá bọ́ọ̀lù fún wa fún akọ, ó lòun wá ọkọ. Wọ́n ṣùgbọ́n ọkọ yẹn ó gbọ́dọ̀ lẹ́wà lójú, kó dẹ̀ lẹ́wà ní àpò. Ó ní handsome facially and handsome in the pocket. So òun ló sọ nìyẹn. So ẹ̀dá wá yàwó Nnadozie ń wá, ó wá ọkọ. Messi, ó ti bẹ̀rẹ̀ sí, ó ti act sí o. Messi ti act báyìí, ó ti di actor, ó ti di actor ní TVC tó máa ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀ tẹlifíṣàn ní ìlú ẹ̀ lọ́hùn. Ó ti bẹ̀rẹ̀ sí actor báyìí. Ẹ àsìkò lọ, àsìkò tó ẹ pè mí jẹ́ kí n bèrè question kan lórí match ọjọ́ yẹn Sierra Leone àti Nàìjíríà. Ta ló gba àmì ẹ̀yẹ man of the match? Àwọn tá a gba Friday, tá a gba against Sierra Leone, ta ló gba àmì ẹ̀yẹ man of the match? Tó bá ti gbà á, wàá jẹ custard. 07033727296, 07033727296. Bí wọ́n ṣe pè wọlé yẹn ni kí Jamiu Yusuf Jamiu kó máa wọlé bọ̀ kó wá gba ẹ̀bùn ẹ̀. 07033727296. Ayò wọn tá a gbá pẹ̀lú Sierra Leone níjẹta, ta ni man of the match? Àfàjà mi máa bọ̀, ọmọ wọlé bọ̀, máa wọlé bọ̀, ọ̀ṣẹ́ ẹgbà ẹ bá mi ya àfàjà mi fọ́tò, ẹ bá fẹ́ yà àfàjà mi fọ́tò, ẹgbà ní kọ́sà ṣẹ́kà ló kí n gbé fún yín.
Ẹ ṣé gan sir.
Ẹ bá ti lọ wọn kí wọ́n ẹ yà fọ́tò sà. So 33727296, ta ni man of the match tó gba àmì ẹ̀yẹ pé òun dágájíá jù ní àpẹgbà? Checkers ní ká fún yín o. Checkers custard, Checkers custard, sọ pé Checkers custard.
Checkers custard.
Good, Checkers custard. Thank you, thank you very much.
Thank you, sir.
Thank you. Ṣé o, ẹ máa wò wá o.
Ẹ ṣé gan.
Hello, hello, ẹ ti wà ń bẹ̀ ọ̀rẹ́ mi. Hello, ó já wa mú. 07033727296, ta ni man of the match? Ẹyin tí mi ìsàlẹ̀, ẹyin tí mi ìsàlẹ̀ hẹ́n ọ̀yá. Hello sà, kí lórúkọ yín sà?
Orúkọ mi ní Àṣìṣe Adéwálé
Azeez Adé láti bó sà?
láti Kétu.
Kéètò ké. Ta ni man of the match ọ̀tá agbá pẹ̀lú Sierra Leone níjẹta?
Moses Simon.
Moses Simon. Ok.
Moses Simon.
Ok, ẹ gbà o, ẹ gbà o. Ẹlòmíì, ẹ jẹ́ ká lọ mú Checkers custard lẹ́ẹ̀kan sí. Checkers custard.
Checkers custard, the custard wey smooth. To make am no hard, e dey easy and you fit take am anytime. E dey blend well with akara, moi moi, okpa, masa, beans and plenty other food. Make you go for correct custard wey dey nourish body and im taste dey sweet belle. Better custard for everybody for the family. Checkers. Na correct custard be that.
Victor Osimhen.
Osimhen, ẹ gbà o, ẹ gbà sà. 07032727296. Ẹ jẹ́ bùnmi à going going. Yes Nigeria, yes Michael Faleye, yes Gokifa, yes Baba Àjàgbé, yes Yama Obibi, yes Etuku Fort, yes ooo, bye.
Here once again, my fellow Badagry people, thank you for your support, thank you for your love, and we are still here. We're still your Honorable Abimbola Adenkunle Ajose. Good day, Badagry Constituency 1. I also like to greet our Federal House of Assembly, Federal House of Representative aspirant and winner, Honorable Sesi Wegan. Congratulations, and we give you full support. We're happy because we know you will make Badagry better. I also like to congratulate our senatorial elect for the West, Badagry, that's Dr. Idiat Adebule. Congratulations, ma. We love you and we're happy for that. And Badagry, we Badagry people continue giving you our full support, and we know by God's grace too, all of you too will be in your various position as elects for the post. And I also like to congratulate His Excellency the Governor of Lagos State, Sanwo-Olu. Congratulations once again for your second term. Continue doing the great job, and From Badagry too, we give you our full support. And we know you have our full votes. I also like to wish our leader, Sonny Ajose, I call him Daddy Sonny Ajose, thank you for leading us right in the party and making us do us right in the party. Then finally, we'd like to congratulate our presidential elect for the party, Jagaban, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu. Then we are happy, we are all very happy about this, and you have our full support as you have always had. And by God's grace, 2023 will be in Aso Rock. The chairs, they're already cleaning the chairs out for you, and you have our full support and wish you best of luck. Once again, we advise everyone to get his PVC, because that change you want, that person you want on the seat, our president you want on the seat, you can't make it happen unless you get your PVCs. Please try and register to vote. It's very easy. You can do it online. You can do it anywhere close to you. You can change your location to a location closer to you if your previous location is not favorable. It's quite easy. So please get your PVC and vote. Totally get the PVC and use it for ID cards. Use it to vote. Let your vote count. Don't let anyone tell your vote doesn't count. Your vote definitely counts. So please get your PVC and vote.
So Honourable wa Bímbọ́lá Yenukume Àjọsẹ̀ tí wọ́n wá láti Badagry Constituency 1 tó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó ń bí. Àwọn náà bá wa sọ̀rọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ wa pé a ṣé o fún ti àdúró tìta dúró tì wọ́n. Wọ́n tó wá fi àsìkò yìí wọ́n fi kí gbogbo àwọn tí wọ́n jáwé olúborí tí wọ́n tó wọlé padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó àti ti ìjọba àpapọ̀ tó wà ní Àbújá. Wọ́n wá ń rọ gbogbo wa wípé ẹ jẹ́ kí á lọ gba ìwé káàdì ìdìbò wa kó tó torí bò ń bọ̀ lọ́nà, ìyẹn ló wà fún wa lórí ọ̀fẹ́ láti gbẹ́ni tó bá wù wá wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ní káàdì ìdìbò wa ká lọ gbà á, dandan ni ká gbà á lóòótọ́ ká lè jẹ́rìí pé àwa náà jẹ́ ọmọ Nàìjíríà rere.
Bẹ́ẹ̀ni.
Tó lónìí, èmi ní mo fẹ́ sọ fún yín pé ajá tó já sọnù lábà tá a lọ májàgùn, ẹ dákun, sájà àtajá papọ̀ mọ́ra wọn ni, kò jọra wọn. Ẹ jẹ́ á lọ gba káàdì ìdìbò wa. Tó Ọlọ́run ṣeun o, ìjà tí àwọn èèyàn ń jà lórí ìpè wa, wọ́n ní kí n sọ fún yín pé ìran oníjàkùtẹ̀ ní ọmọ rírì ẹsẹ̀ apàpótí rọ yóò ní lè gbádùn oorun, ẹ̀wọ̀n agbádá sùn yóò wá kẹ̀kẹ́ dàárọ̀ la ni. Ẹ lọ dán wò, ẹ lọ dán wò.
Tọ́ ẹ pòwe ọ̀sẹ̀ tó ń bọ̀ òwe ọmọ ṣẹlẹ̀. Àníri jù báyìí lọ lórí ètò Lóyin Ládùn fún ti tòní. Adúpẹ́ lọ gbogbo wa tí a ti mú ètò tòní wá, tẹ̀yin tẹ̀ wá ń lé tí ẹ bá wa darapọ̀. Ẹ jẹ́ kí gbogbo ìpàdé wa kí wá di ní ọjọ́ mẹ́jọ. Àdúpẹ́, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan, ó dàárọ̀ o.
Èmi ò ráyọ̀ tèmi gbà ó fọlá. Mo fọlá, mo fọwọ́ nínú ọdún yìí o. Èmi ò ráyọ̀ tí mo fẹ́. Òkìkí rẹpẹtẹ, òkìkí jaburata. Nínú ọdún yìí o, ire owó wọlé mi o. Mo fọlá, mo fọwọ́, Bísọ́lá, mo fọwọ́. Nínú ọdún yìí o, èmi ò ráyọ̀ tí mo fẹ́. Dárí májẹ̀mú táyé ń pariwo. Òṣùpá ọ̀la mi ò tó lé tètè. Ẹni tí a lè máa sọ̀bọ̀n. My Redeemer, let it prosper.